Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ti àjíǹde Jésù Kristi. A dúpẹ́ fún ikú ẹ̀, a tún dúpẹ́ fún àjíǹde ẹ̀. A tún dúpẹ́ fún ìyè ayérayé tó wáyé láti fi fún gbogbo ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ìyìn wa.
Àmín.
Bí a ti ń tẹ̀síwájú lénìí, máa bá wa lọ.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ilé.
You our listeners at home.
A sọ fún yín pé a wà lórí òkè ìtura Revival and Prayer Mountain.
We think we are on the Mountain of Comfort, Revival and Prayer Mountain.
A dẹ̀ sọ fún yín pé a máa ń ṣe prógráàmù ní ọjọọjọ́ Wednesday.
I told you we normally have special program every Wednesday
Aago 9 àárọ̀ sí 12:30.
between 9 a.m. to 12:30 noon.
Ẹnikẹ́ni tó bá fẹ́ rí wa, a wà ńbẹ̀.
Whoever that wants to see us, We are there.
Darapọ̀ mọ́ wa fún prógráàmù náà.
Can join us for that program.
Lẹ́yìn eléyìí, bá a bá rí ẹnikẹ́ni nínú wa tó fẹ́ ran iṣẹ́ ìránṣẹ́ yìí ní ọwọ́, gẹ́gẹ́ bí a ti fi tó yín létí pé onísọjí ni wá.
After this, if there's anyone that wants to assist this ministry, As we have told you that we are revivalists,
Account number wa nìyí: 022 00 107 95.
This is our account number: 022 00 107 95.
Wema Bank.
Wema Bank.
Lẹ́ẹ̀kan sí i: 0 2 2 0 2 1 1 0 àti 7
Once again, 0 22 00 1 107
95.
95.
022 00 107 95.
022 00 107 95.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ikú Jésù lórí igi kò ní jẹ́ lásán.
The death of Jesus will not be in vain.
Àjíǹde rẹ̀ kò ní jẹ́ lásán.
His resurrection will not be in vain.
Àwa fẹ́ fi yé wa pé àjíǹde Jésù mọ̀ dára o.
We want to tell us that the resurrection of Jesus is so good.
Ṣé bí Jésù wáyé láti pa iṣẹ́ èṣù yìí náà run?
Jesus came to destroy the works of the devil.
Gbogbo wa la mọ̀ pé ènìyàn ti kùnà láti ìgbà ayé Éfà àti Ádámù.
We all know that man has failed in the time of Adam and Eve.
Ìdí nìyí tí Jésù ṣe farahàn tó wá sínú ayé láti pa iṣẹ́ èṣù run.
That's why Jesus manifested, came into the world to destroy the works of the devil.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Jòhánù orí kìíní, First John 3 verse 8.
First John chapter 3 verse 8.
First John 3 verse 8.
First John 3 verse 8.
Ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni.
Nínú ìwé First John 3:8.
In the book of First John 3:8,
Ibẹ̀ lọ́lọ́run ti bá gbogbo wa sọ̀rọ̀ pé ẹni bá ń dá ẹ̀ṣẹ̀ nínú wa, ǹjẹ́ o mọ̀ pé ti èṣù ni?
God spoke to us that whoever commits sin amongst us is of the devil.
Nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti dẹ́ṣẹ̀.
Nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dá ẹ̀ṣẹ̀ yìí.
Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn.
Nítorí bẹ́ẹ̀ ni Jésù Kristi ṣe farahàn Kó lè pàṣẹ èṣù run.
Kí ó lè pàṣẹ èṣù.
Òrìbá ìfarahàn Jésù nínú ayé
The appearance of Jesus in the world to destroy the works of the devil.
kó lè pa iṣẹ́ èṣù run ni. Bíbélì dẹ̀ sọ wá pé ẹni bá ń dẹ́ṣẹ̀ láàárín wa, ọmọ èṣù pọ́nbélé ni.
God tells us, whoever that commits sin amongst us is a child of the devil.
Ṣé o mọ̀ pé tá a bá wá wá tí Ọlọ́run bá wáyé láti pa iṣẹ́ èṣù run,
If the Son of God should come to destroy the works of the devil,
ẹni ń ṣiṣẹ́ èṣù yẹn, ǹjẹ́ òun náà ò ní kú kó parun báyìí?
whoever that is doing the works of the devil, will that person be destroyed?
Gbogbo wa pátá, ẹ jẹ́ ká di àtúnbí.
Every one of us, Let us be born again.
Ẹ wo ààwẹ̀ 40 ọ̀sán 40 òru tí àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ọ̀pọ̀lọpọ̀ là kọjá.
Look at the 40 days fasting day and night.
Ọ̀pọ̀lọpọ̀ ò lè gbà á tán, ó gbógún.
Nobody, some people complete, they have 20, some did 10, some did 5, some did 2.
Ẹlòmíì gba 10, ẹlòmíì gba 5, ẹlòmíì gba 2. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣé bí o gbà á nítorí ìwàláàyè Jésù nínú ayé ẹ̀?
You did it because of the manifestation of Jesus in your life.
Ẹ má jẹ́ á dúró dìgbà tí wọ́n máa pa wá run pẹ̀lú èṣù.
We should not wait till we are destroyed with the devil.
Jésù ní ẹni bá ti ń dẹ́ṣẹ̀ ti di tèṣù.
Jesus said, whoever that sin is of the devil.
Ó nítorí bẹ́ẹ̀ lòun ṣe farahàn kóun lè pàṣẹ èṣù.
That is why he manifested to destroy the works of the devil.
Gbogbo wa, ẹ jẹ́ ká jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
Let us all desist from sin.
Àwẹ̀ wa àti àìjẹun wa kò ní jẹ́ lásán o.
Our fasting will not be in vain.
Kí a lè di òmìnira.
For us to be liberated,
Kó lè rà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
for him to redeem us from sin.
Ohun tí a wáyé wá ṣe ní rere, ká lè ṣe nípasẹ̀ Jésù.
For us to accomplish what we have come to do on earth.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Hébérù sọ fún wa, orí 2 ẹsẹ̀ 14.
Hebrews chapter 2 verse 14.
Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara àti ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú run.
Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ ti rí báyìí?
Èyí ni èṣù.
Praise the Lord.
Hallelujah.
Jésù wáyé láti pa agbára ẹni tí ó ní ikú run.
Jesus came to destroy he that has the power of death.
Èyí ni èṣù.
And that is the devil.
Èṣù gangan ló torí èṣù ló ṣe wáyé.
He came to the world because of the devil, to destroy the works of the devil.
Ó wá pa iṣẹ́ èṣù run. Ká má bàa sin èṣù.
That will not serve the devil.
Ká má bàa fara wa fún un.
I will not give ourselves to him.
Káyé wa má bàa dàbí tiẹ̀.
So our lives will not be like him.
Ẹ jẹ́ á wo Genesis orí 3 ẹsẹ̀ 15.
Genesis 3:15.
Ibẹ̀ ló ti mọ̀ pé gbogbo ọmọ Ọlọ́run, ọ̀tá wa tá a ní èṣù ni.
That's why you know that as a child of God, our enemy is the devil.
Ọlọ́run dẹ̀ wáyé láti wá pa iṣẹ́ èṣù run.
And the Son of God came to destroy the works of the devil.
Tó yẹ kí wọn náà máa dẹ́ṣẹ̀.
Must you continue in sin?
John àbí Genesis 3:15.
Èmi ó sì fi ọ̀tá sáàárín ìwọ àti obìnrin náà,
So ti rí báyìí, Ọlọ́run ti fi ọ̀tá sí àárín àwa àti èṣù.
àti sáàárín irú ọmọ rẹ irú ọmọ rẹ.
Àti sáàárín irú àwọn ọmọ Ádámù àti Éfà.
Òun ó fọ́ ní orí.
Àti sáàárín irú ọmọ àwọn ọmọ èṣù. Ọlọ́run ti fi ọ̀tá sí àárín wa ká má ṣe jẹ̀pọ̀, ká má ṣe pàdé.
God has put enmity between the devil and the Son of Man.
Ẹ̀ṣẹ̀ tó ń dá ló ń sọ ọ́ dẹrú èṣù. Ẹ̀ṣẹ̀ tó ń dá yẹn, òun ló sọ ọ́ dẹrú èṣù.
That sin you are committing is what has made you a slave of the devil.
Ọlọ́run ò mú ọ lẹ́rú.
God did not make you a slave.
Má ṣẹrú èṣù mọ́.
Don't be a slave of the devil again.
Máa sin Ọlọ́run.
Serve the Lord.
Bíbélì ti sọ wá pé òun ti fi ọ̀tá sáàárín àwa àti èṣù.
Bible said he has put enmity between us and the devil.
Ẹ̀ṣẹ̀ tó ń dá ló fi di ọ̀rẹ́ ẹ̀.
That sin you are committing made you his friend.
Ẹ̀ṣẹ̀ ló wá sọ ọ́ di ọ̀tá Ọlọ́run.
And that sin has made you an enemy of God.
Ẹ jẹ́ ká wo Hébérù 2:14, ó dàbí pé a ti kà á. Ẹ jẹ́ á wo Genesis 3:26.
Genesis chapter 3, verse 26.
Àbí John 3:26. John 3:26.
John chapter 3, verse 26. Wọ́n sì tọ̀ Jòhánù wá.
Wọ́n tọ̀ Jòhánù wá.
Wọ́n sì wí fún un pé, Rábì, ẹni tó ti wà pẹ̀lú rẹ lókè odò Jọ́dánì,
Wọ́n wí fún un pé, Rábì, ẹni tó wà lọ́dọ̀ rẹ lọ́jọ́sí ní òkè odò Jésù yẹ,
tí ìwọ ti jẹ́rìí rẹ̀, wò ó, ó ń baptísí,
tí ìwọ jẹ́rìí rẹ̀, wò ó, ó náà mọ̀ tí ń ṣe ìrìbọmi fáwọn èèyàn.
Gbogbo ènìyàn sì ń tọ̀ ọ́ wá.
Praise the Lord.
Hallelujah.
Jésù pàápàá ṣe ìrìbọmi ìrònúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀.
Jesus also did baptism of repentance from sin
Ká ṣáà lè di ọmọ Ọlọ́run.
for us to be children of God, for us to be the heir,
Ká lè di àrólé. Kó lè gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
to deliver us from sin.
Nítorí ó wá pa iṣẹ́ èṣù run.
Because he came to destroy the works of the devil.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Wọ́n ní nítorí náà, gẹ́gẹ́ bí a ti jẹ́ ọmọ Ọlọ́run nípasẹ̀ Jésù,
As we are children of God through Jesus Christ,
a lè dojú ìjà kọ èṣù o àtàwọn ọmọ ogun rẹ̀ pátá.
we can resist the devil and his host.
Ẹ jẹ́ ká wo nǹkan ìyànjú tí ìwé Éfésù gbà wá.
Let's see what Ephesians admonishes.
Éfésù orí 6. So ikú àti àjíǹde Jésù kò ní lè jẹ́ ní asán lórí wa.
So that the death and resurrection of Christ will not be Ephesians 6.
Ẹ jẹ́ ká wo Éfésù orí 6, 13 to 16.
Verses 13 to 16.
Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Nítorí náà, Tó bá ṣe pé lóòótọ́ àjíǹde yìí ní agbára lórí ẹ̀, o dẹ̀ fẹ́ mọ ipá àtagbára tó wà nínú àjíǹde.
This resurrection or Easter has meaning in your life.
Ọlọ́run sọ fún ọ, lọ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi.
Ó lè dúró sí ọjọ́ tiiri, ọjọ́ tiiri fún ọjọ́ ibi.
Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró.
Ephesians 10 àbí Ephesians 6:10 to 17. Ẹ ti fo àwọn ọ̀rọ̀ kan.
Lákòótán, lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè.
A lè kọjú ìjà sí àrékérekè èṣù yẹ.
Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara
Ẹ̀jẹ̀ àti ẹran ara kọ́ la fẹ́ bá jàjàkadì o.
Ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá,
Àwọn ìjòyè, gbọ́mọ àwọn tí èṣù ti sọ di ìjòyè, àwọn tí èṣù ti sọ di ọlọ́lá nínú agbára òkùnkùn, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé, àtàwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Nítorí náà, Ọlọ́run rọ̀ wá ká lọ gbé gbogbo ìhámọ́ra ẹni tó ti kú tó jí. Kágbára àjíǹde má bàa jẹ́ ní asán ní orí èmi àti ẹ̀yin. Ẹ jẹ́ á lọ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́
A lè dúró tiiri tí ibi bá dé pé Jésù wà fún wa.
Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo kí ẹ sì dúró.
Tá a bá ti ṣe ohun gbogbo tán, ká wá wo ohun tọ́lọ́run máa ṣe. Ẹ jẹ́ ká lọ sí 16 to 18 yẹn.
Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́.
Lékè gbogbo rẹ̀, Tó bá ṣe pé lóòótọ́ Jésù rẹ̀ kú, Jésù rẹ̀ jíǹde.
If truly Jesus died and resurrected,
Bíbélì sọ wá pé ó wàá mú àpáta ìgbàgbọ́.
Nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni
Bible said you take the shield of faith.
A lè máa pa iná ọfà èṣù ẹni ibi.
Be able to quench the fiery dart of the devil.
Kí ẹ sì mú àṣíborí ìgbàlà.
A mú àṣíborí ìgbàlà.
Àti idà ẹ̀mí.
Àti idà ẹ̀mí.
Tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
Tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. A lo gbogbo ẹ̀kọ́ láti fi gbógun ti èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
To resist the devil and his host, and they will flee from us.
Wọ́n sì sá fún wa. Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Éfésù sọ fún wa. Éfésù orí 1, 21 to 22.
Ephesians 1:21 to 22.
Ga ju gbogbo ìjọba àti ọlá.
Ga ju gbogbo ìjọba àti ọlá.
Àti agbára àti òye.
Àti agbára àti òye.
Àti gbogbo orúkọ tí a ń dá.
Àti gbogbo orúkọ tí à ń dá.
Kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní èyí tí ń bọ̀ pẹ̀lú.
Kì í ṣe ní ayé nìkan, Àti ayé tí ń bọ̀ àtọ̀run tí ń bọ̀.
Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
A ti fi ohun gbogbo lé Jésù lọ́wọ́, a fi èṣù gan sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Kí ló wá dé tó lè gbógun tì í? Kí ló dé tó lè dojú ìjà kọ?
Why can't you resist the devil?
Ọlọ́run ní ká dojú ìjà kọ, á sá.
God said we should resist him, he will flee.
Kì í ṣe pé ká lọ bá ní ààyè rẹ̀ ká máa bá jà o.
Not that we should not meet him in his place and When he comes, we should use the name of Jesus to resist him, and he will flee from us.
Ṣùgbọ́n tó bá wá, ká forúkọ Jésù dojú ìjà kọ, kó dẹ̀ sá kúrò lẹ́yìn. Praise the Lord.
Hallelujah.
Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
A ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ Jésù.
Ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ.
A ti fi Jésù ṣe orí fún ohun gbogbo dé ṣọ́ọ̀ṣì. So I am the head of my church, irọ́ ló pa. Jésù ní orí ìjọ.
Jesus the head of the church.
Praise the Lord.
Hallelujah.
Tó bá ṣe pé lóòótọ́ àjíǹde Jésù, o bá Jésù rìn pẹ̀lú àjíǹde ẹ̀, àti dojú ìjà kọ èṣù ò ní ní ọ́ lára.
If truly you walk with Jesus even with the resurrection, to resist the devil will not be difficult for you.
Nítorí ìwọ kọ́ ló jagun.
You are not the one to fight.
Jésù wa ní ó jagun.
Jesus will fight for you.
Tiwa ní ká gbàdúrà, ká ké yóò sì dá wa lóhùn.
Ours is to pray and call and he will answer us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Róòmù sọ fún wa. Rome 8 31, 32, 33.
Romans 8
Rome 8 31, 33.
Ǹjẹ́ kí ni àwa ó ha wí sí nǹkan wọ̀nyí?
Kí la fẹ́ wí sí nǹkan wọ̀nyí o?
Bí Ọlọ́run bá fún wa bá wà fún wa,
Bí Ọlọ́run bá wà fún wa.
Tó ti rí?
Ta ni yóò kọ ojú ìjà sí wa?
Jésù wáyé láti pa iṣẹ́ èṣù run ni. Tí Ọlọ́run bá wá wà fún wa, ṣéṣù tún lè dojú ìjà kọ wa ni? Ọlọ́run ti wáyé láti pa iṣẹ́ èṣù run. Tí Ọlọ́run bá wá wà fún wa, ta ló lè dojú ìjà kọ wa?
Ẹni tí kò dá ọmọ òun fúnra rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa.
Kò dá Jésù sí, torí tiwa, ó ti jọ̀wọ́ Jésù fún wa pé Jésù ti ó ti parí èṣù, ó ti parí agbára rẹ̀, ó ti rẹ́yìn ẹ̀, ó ti ṣẹ́gun ẹ̀, ó dá wá fi Jésù fún wa. Nípasẹ̀ Jésù káwa náà lọ máa rẹ́yìn èṣù.
Yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́?
Tó ti gbà, ó ti fún wa ní ohun gbogbo pẹ̀lú Jésù lọ́fẹ̀ẹ́ o. Wọn ní o fowó pé o, wọn ní o faṣọ pé, wọn ní o fi bàtà pé, wọn ní kó o fohunkóhun pé, ẹnu rẹ báyìí ló lò.
He has given us everything with Jesus. You should call it with money, with clothes, with shoes. Just use your mouth and call on him in faith.
Á dẹ̀ dáhùn. 33 nǹkan, kí ló wí?
And he will answer you.
Ta ni yóò ha ka ohunkóhun sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run?
Àwa àyànfẹ́ Ọlọ́run tí a sì fàyè wa fún Jésù, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ka ohun búburú kan fún wa nítorí Ọlọ́run ti dá wa láre.
A máa ṣe Ọlọ́run tí ń dáre.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Peter sọ fún wa.
Let's see what Peter says.
First Peter, nípa àtìlẹ́yìn Jésù, a lè dojú ìjà kọ èṣù.
Through the support of Jesus, we can face the devil,
Ọlọ́run ó dẹ̀ máa ràn wá lọ́wọ́.
and God will help us.
Ẹ̀mí ó dẹ̀ máa gba ìṣàkóso.
And Holy Spirit will take control.
First Peter 5:8 to 10.
First Peter 5, 8 to 10.
Ẹ máa wà ní àìrékọjá.
Bíbélì gbà wá níyànjú, wà ní àìrè wọ́n mọ̀dẹ́sẹ̀, ṣáàdúró sírí sí ọjọ́ ìbí rẹ̀, wà ní àìrékọjá.
Ẹ máa ṣọ́ra.
Máa ṣọ́ra.
Nítorí èṣù, ọ̀tá yín, Bí kìnìún tí ń ké ramúramù.
Nítorí èṣù, ọ̀tá ọmọ Ọlọ́run ni. Bí kìnìún ti ń ké ramúramù yẹn, Èṣù rìn káàkiri ni o.
Ó ń rìn káàkiri. Ó ń wá ẹni tí yóò pàjẹ́
Ó ń wá ẹni tí ó pàjẹ́ kiri ni. Tó tẹ̀.
Ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí
Bíbélì ní ká lọ dojú ìjà kọ pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́ àti Jésù tá a gbà.
nínú ìgbàgbọ́. Kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé jẹ.
Àwọn ẹlẹgbẹ́ wa tó wà nínú ayé, èṣù ò jọ̀wọ́ wọn, bẹ́ẹ̀ ló ń gbógun tàwọn náà.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo, tí ó ti pè yín sínú ògo rẹ̀, tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo, ó tó pè wá sínú ògo rẹ̀, ògo tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀,
Tá a bá ti gbàdúrà, tá a ṣe gbogbo ẹ̀, tá a jìyà díẹ̀, Jésù fúnra rẹ̀ ni ó wà á ṣe wá ní àṣepé.
òun tìkálára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé. Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀.
Á fẹsẹ̀ wa múlẹ̀.
Yóò fún yín ní agbára.
Á fún wa ní agbára.
Yóò fi ìdí yín Kalẹ̀.
Ó á tún fìdí wa kalẹ̀. Ṣé o ti rí i pé Jésù wáyé láti wá pàṣẹ èṣù?
Jesus came to destroy the works of the devil.
Kó má bàa jẹ́ di wàhálà fún àwa àyànfẹ́.
There will not be problem for we saints.
Ìdí nìyí tó fi sọ fún wa wípé tá a bá ti jìyà díẹ̀, òun fúnra àwọn ó wá, òun ó wá ṣe wá láṣẹ.
That's why he tells us, as we suffer little, He himself will come and perfect us.
A lè dojú ìjà kọ èṣù o.
We can confront the devil
Tá a bá ń gbàdúrà dáradára.
when we pray very well.
Tí a bá ń gbàdúrà kí Ọlọ́run ṣẹ́gun èṣù yìí, ó máa ṣẹ́gun ẹ̀.
When we pray that God should conquer the devil, He will conquer.
Kí ló dé tó o gbàdúrà?
Why don't you pray?
Kí ló dé tó o gbààwẹ̀?
Why don't you fast?
Kí ló dé tó o lákòókò fàdúrà?
Why don't you have time for prayer?
Kí ló dé tó o máa ṣe sóòrò?
Why don't you observe it?
Ta ló ń dì ọ́ lọ́nà?
Who is disturbing you?
Kí ni problem rẹ?
What is your problem?
Kí ni ìṣòro rẹ?
What is your difficulty?
Jésù, o ti ní Jésù.
You have Jesus.
O ti fayé ẹ fún.
You have given your life to him.
Kó o kàn gbàdúrà.
Just pray.
Kó o kàn gbààwẹ̀.
Fast.
Kó o ṣe sóòru.
Do vigil.
Kó o mú ẹnu rẹ lábẹ́ àdúrà títí ogun yóò fi ṣẹ́ wọlé.
Take your mouth under till the battles will be conquered.
Jésù ni ó ṣẹ́gun ayé rẹ.
Jesus will conquer for you.
Yóò dẹ̀ ṣe o.
And he will do it.
Gbogbo wa tá a wà nílé, Ọlọ́run ó ṣe o.
All of us are told the Lord will fight for us.
Ó ti ṣe tàwọn kan o.
He has done it for some people.
Ẹ jẹ́ á wo tàwọn tó ti ṣe o.
Let's see those that he has done it for.
Nínú ìwé Sekaríà orí ìkẹta, ẹsẹ̀ ìkíní sí ìkẹta.
Zechariah chapter 3, Verses 1 to 3.
Sekaríà 3.
Ó sì fi Joshua olórí àlùfáà hàn.
A fi Joshua olórí àlùfáà hàn bàbá o.
Ó dúró níwájú áńgẹ́lì Olúwa.
Ó dúró níwájú Joshua olórí àlùfáà gbogbogbò dúró níwájú Olúwa o.
Sátánì sì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀
Ṣé o ti rí Sátánì bá gba dúró lọ́wọ́ ọ̀tún ẹ̀ gogogogo?
láti kọjú ìjà sí i.
Ó dojú ìjà kọ níwájú Olúwa gan tó tún wà. Èyí fi hàn wá, àwa ọmọ Ọlọ́run, tó o bá ń gbàdúrà, tó bá ń lo ogun èṣù ṣẹ́, àfi kó o dúró gangan gangan títí ogun èṣù ó fi ṣẹ́ pátápátá. Má dúró dègbà tí má jẹ́ kán tọ̀ ọ̀jẹ̀, ṣáà máa gbà títí ayọ̀ rẹ̀ ó fi kún ni. Bẹ́sù ṣe lọ dúró de Daniel nú o, tó gbàdúrà tádúrà ẹ ti gbà tí ò jẹ́ kán gbé èsì àdúrà lọ sọ́dọ̀ ẹ̀. Nítorí náà, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run nílé, tó o bá ti ń gbàdúrà tó o bá ti rèsì, ṣáà dúró gangan nínú àdúrà rẹ títí o fi rèsì ayọ̀. Lórúkọ Jésù, gbogbo wa á máa rèsì ayọ̀.
Amen.
Joshua ní olórí àlùfáà níwájú Olúwa tó tún gbàdúrà, ó dúró báyìí síwájú Olúwa, áńgẹ́lì èṣù, èṣù tún lọ dojú ìjà kọ́ ńbẹ̀. Tó fẹ́ rẹ́yìn ẹ̀ pátápátá ni, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún un. Lórúkọ Jésù, èṣù ò ní rẹ́yìn wa.
Amen.
Àwọn ọmọ ogun ẹ̀ ò ní rẹ́yìn wa.
Amen.
Àtèṣù àtàwọn ọmọ ogun ẹ̀, Ọlọ́run ó rẹ́yìn wọn fún wa.
Amen. Olúwa sì wí fún Sátánì pé,
Lọ Olúwa ṣẹ̀ṣẹ̀ wá sọ pé Sátánì, Olúwa sọ fún Sátánì pé, Òun Olúwa ò bá ọ wí.
Olúwa bá ọ wí. Ìwọ Sátánì.
Ìwọ Sátánì.
Àní Olúwa tó ti yan Jerúsálẹ́mù.
Olúwa tó yan Jerusalem níbi tí olórí Joshua olórí àlùfáà ti fẹ́ ṣiṣẹ́, ó bá ọ wí.
Ó bá ọ wí. Igi iná kọ́ èyí tí a mú kúrò nínú iná?
Ló bá ṣẹ̀ṣẹ̀ sọ̀tọ̀ fún pé ṣé bí igi iná ni ọ́, ìwọ tó ń lùlù níjọba Ọlọ́run fún Jésù Kristi tá a yọ kúrò nínú igi iná, ó tún wá ń yọ àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu nínú ayé. Olúwa bá ọ wí.
A sì wọ Joshua ní aṣọ èérí.
Gbogbo aṣọ Joshua lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ̀sù ti jókòó ti ló ti di kìkì èérí.
Ó sì dúró níwájú áńgẹ́lì náà.
Ó wá dúró níwájú áńgẹ́lì Olúwa.
Ó sì dáhùn, ó wí fún àwọn tí ó dúró níwájú rẹ̀ pé,
Ó wá Olúwa ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ níwájú àwọn tó Joshua tó dúró níwájú Olúwa. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ wípé,
Bọ́ aṣọ èérí nì kúrò lára rẹ̀.
Ẹ bọ́ aṣọ èérí kúrò lára ẹ̀.
Ó sì wí fún un pé, Wò ó, mo mú kí àìṣedéédé rẹ kúrò lọ́dọ̀ rẹ.
Wò ó, Joshua, àìṣedéédé tẹ̀sù pọ̀ sára rẹ̀ yìí, òun mú kúrò lẹ́nìí. Ìwọ tó ń gbọ́ mi, àìṣedéédé tó wà lára wa, Jésù mú kúrò lẹ́nìí.
Amen.
Ọlọ́run ó fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ́.
Amen.
Àìṣedéédé dópin.
Amen.
Bó ṣe dópin láyé olórí àlùfáà Joshua, ó dópin láyé wa.
Amen.
Ẹni bá lóun ó gbèrò yóò kú sí i.
Amen.
Kò ní rí gbèrò.
Amen. Èmi ó sì wọ̀ ọ́ ní aṣọ ẹ̀yẹ.
Ó wá sọ pé lónìí, ìwọ tó ń gbọ́ wa, wọ́n wọ̀ ọ́ láṣọ ògo.
Amen.
Wọ́n wọ̀ ọ́ láṣọ ẹ̀yẹ.
Amen.
Àtàwa tá à ń sọ, àtàwa tá à ń gbúfọ̀, àtàwa tá à ń kà, Ọlọ́run ti dá wa lọ́lá.
Amen.
Ó ti wọ̀ wá láṣọ ògo.
Amen. Mo sì wí pé, jẹ́ kí wọ́n fi láwàní mímọ́ wé e ní orí.
Wọ́n wá fi wá láwàní mímọ́ wé ní orí.
Wọ́n sì fi láwàní mímọ́ wé e ní orí.
Praise the Lord.
Hallelujah.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Joshua nìyí.
This is the beginning of
Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn ẹ̀, Bíbélì sọ fún wa pé èdè adé púpọ̀ la fún Joshua.
By the long run, Joshua was given many crowns.
Ó kàn tinú adé bọ́ sínú adé.
Was moving from crown to crown.
Bẹ́ẹ̀ ni tiwa náà ó rí.
So shall it be for us.
Ọlọ́run ó borí èṣù.
The Lord will overcome them for us.
Ẹ jẹ́ ká tún wo ẹnìkan tí Ọlọ́run ràn lọ́wọ́ láti dojú ìjà kọ èṣù nínú ayé.
There's another person that God helped to resist the devil.
Ó wà nínú ìwé Luke 22, verse 31 to 32.
Luke chapter 22, 31 to
Luke 22, verse 31 to 32. Luke 22, verse 31 to 32.
Olúwa sì wí pé, Símónì, Símónì.
Ṣé o ti rí ẹnì míì ní o? Jésù fúnra rẹ̀ sọ̀rọ̀.
Símónì, Símónì.
Wò ó, Sátánì fẹ́ láti ní ọ.
Wò ó, Sátánì fẹ́ ní ọ pátápátá.
Kí ó lè kù ọ́ bí àlìkámà.
Ó fẹ́ kù ọ́ bí àlùkámà ni.
Ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ.
Ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ.
Kí ìgbàgbọ́ rẹ kí ó má yẹ̀.
Amen. Ìgbàgbọ́ rẹ, ìwọ tó ń gbọ́ mi, ìgbàgbọ́ rẹ ò ní yẹ̀.
Your faith will not fail you, my listeners.
Lórúkọ Jésù, ìgbàgbọ́ rẹ ò ní yẹ̀.
Your faith will not fail.
Ọlọ́run tó gba Joshua kúrò lọ́wọ́ èṣù, tó ní òun gbàdúrà fún kí ìgbàgbọ́ ẹ̀ mọ́ bàá yẹ̀.
God that delivered Joshua from the devil, that I pray for him that he will not fail.
Lóòótọ́ mi ì ṣe Jésù, ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run tó ń gbé inú mi, àtẹ̀mí àtẹ̀yin, àti gbogbo wa tá a wà níbí, ìgbàgbọ́ wa ò ní yẹ̀.
I am not But by the Spirit of God in me, both you and I, and everybody here, our faith will not fail.
Ọlọ́run ó dúró tì wá.
The Lord will be with us.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
32.
Àti ìwọ, nígbà tí ìwọ bá sì yí padà, mú àwọn arákùnrin rẹ ní ọkàn le.
Tó ti rí i, iṣẹ́ ìríjú wa ni ká mú àwọn ènìyàn tó ń ṣubú lọ ní ọkàn le.
Our ministry is to uphold those that are falling,
Ọlọ́run ó dẹ̀ fi fún wa ṣe.
And the Lord will give us.
Ẹ jẹ́ ká tún wo Jésù ní agbára láti lé ẹ̀mí èṣù jáde lára ẹ̀.
Jesus has the power to send away demons.
Nítorí pé kò tiẹ̀ òun kò tiẹ̀ fẹ́ kéṣù, kò tiẹ̀ like èṣù rárá rárá rárá.
He doesn't like the devil at all.
Ẹ jẹ́ á wo Mark 16 verse 9.
Mark 16:9.
Mark 16 verse 9.
Nígbà tí Jésù jíǹde ní òwúrọ̀ kùtùkùtù,
Nígbà tí Jésù jíǹde nínú ìwé Mark 16:9 là ń kàwé o. Ẹ̀ẹ́n.
Ní ijọ́ kìíní ọ̀sẹ̀,
Ní ìjọ́ kìíní ọ̀sẹ̀,
ó kọ́ fi ara hàn fún Maria Magdalene
ó fi ara hàn fún Maria Magdalene Ẹ̀mí èṣù méje ló lé lára ẹ̀.
lára ẹni tí ó ti lé ẹ̀mí èṣù méje jáde.
Tí o ti rí báyìí? So Jésù lè ràn ọ́ lọ́wọ́ o.
Jesus can help you.
Ó lè lẹ́mìí èṣù jáde.
Can send out demons.
Sórí àìsàn tó ń ṣe ọ́, ẹ̀mí èṣù ni.
That sickness in your body is a demon.
Tí o ti rí báyìí?
Can you see?
Ilé rẹ tó ń túká, iṣẹ́ èṣù ni.
Your house that is scattered is the work of the devil.
Má rò pé ìyá ọkọ ẹ ni.
Don't think it's your mother-in-law.
Wo ẹ̀mí burúkú tó wà nínú ìyá ọkọ ẹ lè ṣiṣẹ́. Ìwọ náà fa agbára Ọlọ́run tì jáde lára.
You need to use the power of God to send away evil spirit to your mother-in-law so that she can be liberated.
Sọ di òmìnira. Sórí ìwọ náà tó kórìíra ìyá ọkọ ẹ torí pé ó lẹ́mìí èṣù.
You that you hate your mother-in-law that you said she has demons.
Ẹ̀mí tó mú ọ kórìíra ìyá ọkọ rẹ, ẹ̀mí èṣù ni.
The spirit that made you hate your mother-in-law is a demon.
Òun ni ò jẹ́ kó o gbádùn ìyá ọkọ ẹ.
Doesn't make you to enjoy your mother-in-law.
Ǹjẹ́ tó bá ṣe pé o ò lẹ́mìí ìkórìíra, ó fàmọ́ra, ó mú dé ṣọ́ọ̀ṣì.
If you don't have the spirit of hatred, you will bring her to bring her to church.
Bó ṣe ìtúsílẹ̀ ni wọ́n á bọ́ ọ ṣe fún un.
Maybe it's deliverance they will do for her.
Ṣùgbọ́n ìwọ náà lẹ́mìí èṣù.
But because you have evil spirit, Evil spirit versus evil spirit.
Ẹ̀mí èṣù àtẹ̀mí èṣù. Ìkan wá gbóná jù kan lọ.
One is hotter than the other.
Wá kébò sí ìyá ọkọ ẹ̀.
You are now shouting.
Kí ló dé tó o mú tiẹ̀ kúrò?
Why don't you take out your own?
Ọlọ́run tó bọ́ mú tiẹ̀ kúrò, kó sì mú ti ìyá ọkọ ẹ̀ kúrò.
And God that will take out your own should take your mother-in-law or your father-in-law and take the one from your mother-in-law or your wife's mother.
Kó mú ti bàbá ọkọ rẹ kúrò. Kó mú ti ìyá ìyàwó rẹ kúrò. Kó mú ti bàbá ìyàwó rẹ kúrò. Ìwọ ẹ̀mí èṣù yìí, ò nice. Ọlọ́run ó mú aborí ẹ̀.
The Lord will make us overcome the evil spirit.
Pẹ̀lú àdúrà a lè ra ìgbà padà
With prayer, we can redeem the time from the hand of the devil and his host.
kúrò lọ́wọ́ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Kí ni Éfésù sọ fún wa, orí 5 ẹsẹ̀ 16?
Ephesians 5:16.
Ẹ ṣí.
Ẹ máa ra ìgbà padà nítorí búburú lé àwọn ọjọ́.
Ṣe ti rí báyìí, gbogbo ọmọ Ọlọ́run, orí nǹkan tó fẹ́ yí padà sí ọ fún burúkú, o lè fi àdúrà rẹ lọ ra ìgbà rẹ padà o.
And you see, you want things, you You can use your prayer to redeem your time.
Má jẹ́ kí Sátánì gba ìgbà rere lọ́wọ́ rẹ kó gbé ìgbà ibi fún ọ, kó wá máa wá mi ẹkún, kó wá máa wá mi ẹkún nílé.
Don't let devil take away good time and bring evil and be weeping at home.
Lọ fàdúrà ra ìgbà rẹ padà nítorí búburú ọjọ́ tẹ̀sù ti fà sáyé.
Use your prayer to redeem your time because of the evil that devil has planned, and the Lord will deliver us.
Ọlọ́run ó dẹ̀ gbà wá o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wa ká kọjú ìjà sí èṣù.
The word of God said we should resist the devil.
Ẹ jẹ́ á wo Jákọ́bù 4 verse 7.
James 4:7.
Ẹ jẹ́ á wo Éfésù 4:27.
Ephesians 4:27.
Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run.
Verse 4 la kà ń wo.
Ẹ kọjú ìjà sí èṣù.
4 7. Jákọ́bù 4:7. Ó ní kọjú ìjà sí èṣù.
Òun ó sì sá kúrò
Ṣó ní kó o bá èṣù rẹ́rìn ni?
Did he say you should laugh with the devil?
Nígbà tó ti sọ wá pé Jésù wáyé láti pa iṣẹ́ èṣù run.
Once they have told us that Jesus came to destroy
Ó wá ń sọ fáwọn ọmọlẹ́yìn Kìrìsìtánì pé òun ti jí, òun ti kú, òun ti jí o.
Telling us Christians
Ó yá, ká lọ dojú ìjà kọ èṣù tó wà nínú ayé wa, èṣù tó wà nínú ìdílé wa, èṣù tó wà lórí iṣẹ́ wa, èṣù tó wà lórí ìdáwọ́lé wa.
we should resist the devil in our lives. We should resist the devil in our family, in our home. On our job.
Ká lọ dojú ìjà kọ.
We should resist him.
Ó ní yóò sá.
He will flee.
Ẹ jẹ́ ká lọ dojú ìjà kọ o.
Let's resist him.
Fi àwẹ̀ dojú ìjà kọ.
Use fasting to resist.
Fàdúrà dojú ìjà kọ.
Use prayer to resist Use restlessness to resist him.
Fi àìsinmi dojú ìjà kọ. Fi àìsinmi àìsàárẹ̀ fi dojú ìjà kọ.
Use your persistence to resist him.
Fi ìṣọ́ òru dojú ìjà kọ.
Use night vigil to resist him.
Dojú ìjà kọ títí tí ó fi sá.
Resist him till he will run.
Ọlọ́run ló ní ká ṣe é.
The Lord said we should do it.
Àdúrà wa gbà.
Our prayers will be answered.
Oore ọ̀fẹ́ àtàgbára tá a fi ṣe ó yóò fi fún wa.
The grace and the power to do it, the Lord will
Ẹ jẹ́ á wo Éfésù 4:27.
Ephesians 4:27. Bẹ́ẹ̀ ni kí a má ṣe fi àyè fún èṣù.
Gbogbo wa pátápátá.
Every one of us,
Ẹ má jẹ́ á fi àyè sílẹ̀ fún èṣù o.
we should not give room for the devil,
Nítorí pé ọ̀tá wa ni.
because he's our enemy.
Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Kí ẹni tí ń jalè má ṣe jalè mọ́.
A ní jalè nínú wa, mọ́ jalè, iṣẹ́ èṣù ni.
Ṣùgbọ́n kí ó kúkú máa ṣe làálàá.
Lọ ṣe làálàá o.
Kí ó máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára.
Fi ọwọ́ rẹ ṣiṣẹ́ Ohun tí ó dára.
Kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní.
Ṣùgbọ́n ó lè ní oore ọ̀fẹ́ láti pín fún aláìní.
You have the grace to give to the poor.
Ọ̀rọ̀ ìyànjú.
Word of exhortation.
Rome 15 verse 33.
Romans 15:33.
Rome 15:33.
Ǹjẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo yín.
Ọlọ́run àlàáfíà yóò wà pẹ̀lú gbogbo wa o.
Amen.
Nítorí náà, gbà láti sin Ọlọ́run.
God of peace will be with us.
Gbà láti dojú ìjà kọ èṣù.
Accept to serve God and resist
Nítorí Ọlọ́run wa ó ti fi àpẹẹrẹ lélẹ̀ o.
For God has given example.
Tó o bá wá ṣe é, ó kù sí ọwọ́ rẹ o.
If you now don't do it, it's left to you.
Kì í sọwọ́ ẹnikẹ́ni o.
Not anybody.
Lọ dojú ìjà kọ o.
Go and resist the devil.
Lọ dojú ìjà kọ o.
Go and resist the devil.
Yóò sì ràn wá lọ́wọ́.
And he will help us.
Yóò ṣẹ́gun fún wa.
He will conquer for us.
Á di ajagun ṣẹ́gun.
We shall become victorious.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.